Pé àníyàn rẹ̀ ló jẹ́ ká ṣoríire. Tíyá ò bá hùwà rẹ̀, bóyá lọ́mọ ò lè ṣeun rẹ̀. Olúwatóyìn ọmọ Afọláyan lọ́lá ọmọ ìdíjẹ́ àṣọdúnmọ́dún ní ṣàwọ̀ àṣọdúnmọ́dún. Ẹ ti ṣọdún ọdún iná, ẹ ṣe tẹ̀mí láṣẹ Ọlọ́run Ọba. 60 ọdún tẹ́rí yẹn kì í ṣe kéré mi láyé. Ẹ máa ṣe 70, ẹ máa ṣe 80, ẹ máa ṣe 90, ẹ tún máa ṣe 100 lọ́lá láwùrà bí lọ́lá ìdíjẹ́. Actress ayé ni o, ògo ní kẹ́ ẹ má ṣe wọ̀kùn láéláé, àmín o.
Àní ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọba tí bẹ́bẹ́ ń bẹ lọ́wọ́ rẹ̀ tó sẹ́ni tó lè bí. Ẹjẹ́ àfọpẹ́ fẹ́lẹ́dùmarè, ọba tó tún dá yín sí dọjọ́ òní. Kò ń ṣe nípa agbára yín, kò ń ṣe nípa mímọ̀ ń ṣe yín o. Mo bá yín dúpẹ́ lọ́wọ́ Elédùmarè o. Màmá mi Ọlá Ìdíje, ẹ ti ń ṣe 60 lágbá Elédùmarè, àní mọ sàárè yín. Ẹ ní dẹni àwátì, òkè òkè lẹ́ẹ̀ máa rò ó. Ọláyà máa lẹ́ẹ̀kan sí. Yorùbá bọ̀ wọ́n ní iwájú báyìí lọ pàbí tí ń ré sí, iwájú lẹ̀ máa lọ, ìrìnàjò yóò ní bọ́mọ aráyé nú. Àdá ọ̀bà ní ṣáyín, bẹ́ẹ̀ sì ni kéékèèké ò ní kàn yín o. Ẹ̀yin tẹ́ ṣe 60 lẹ́ máa ṣe 70, 90, 100 pẹ̀lú ayé àtàlàáfíà o. Happy birthday o.
Ẹ̀rí òun òní lọ́jọ́ bí màámi Olúwatóyìn mi Afọláyan Ìdíjẹ́. Màmá, mo ní ṣe bó mọ̀ pé ó níyì lọ́dọ̀ mi gidi gan ni. Èyí tó wá ṣe lọ́dún yìí ò ní já ṣe mọ́. Ọmọ ò ní kú mọ́ lọ́wọ́, màmá mi ò ní dẹni yẹ̀yẹ́. Ẹ̀ṣọ̀ṣọ̀ wá rí ipò àgbà tó dé yìí, ipò àgbà tó dé yìí, Ọlọ́run ò ní ṣe ọlágbà yẹ̀yẹ́ láwùjọ. Ó ní di màmá dìde wọlé àlejò ń bọ̀. Gbogbo iṣẹ́ tó ṣe pátápátá ń lo jèrè. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe rẹ̀ ṣe ìgbọ́dún ọdún kan ní lágbára Ọlọ́run tó dá ọ sáyé, ọba mi Èdùmàrè.
Nice one. Nice one.
Ẹ̀gbọ́n mi.
Ẹ ti dùn jù, ẹ ti pọ̀ jù, mo gbọ́ yín, mo bàjẹ́. Excuse me, I'm not talking to you. Jẹ́ kó sọ̀rọ̀ náà.
Onípẹ̀lẹ̀ precious lọ́mọ mi, ìwọ ọ̀rọ̀ bọ́ṣíọ̀s.
Ayé ẹ ti bàjẹ́. Ara ló máa sán pa ẹ́ o. Ayé ìwọ tiẹ̀ ti bàjẹ́ already. Ẹ̀jẹ̀ kó sì náà. Mo ṣe tìbí ọ̀gá. Ẹgbẹ́ mi wọ́n ni.